Dáadáa. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. My dear mother, Alhaja Rahmat Adebisi Salako, and my second mom, her sister, they've been friends since primary school, since age 5. So that is about 76 years ago, and Allah has kept them together till today. Alhaja Simbiat Titilola Agbalajobi, the Honorable Commissioner for Women Affairs, Honorable Adija Adeleye, the Deputy Speaker, Right Honorable Latifa Ajayi, the member representing Ijebu-Ode State Constituency, Honorable Lola Bakare, My Lord Honorable Justice Safrat Titi Bello, My Lord Honorable Justice Basirat Adebowale, the Chairman of Odeda Local Government, Honorable Dr. Folashade Waliat Adeyemo, all vice chairmen present here, the former head of service, Alhaja Salmon Otu, the permanent secretary, Ministry of Education, Science and Technology, Alhaja Mariam Oloko, the SSA to the Governor in the Office of the Deputy Governor, Honorable Kola Salako, the SSA to the Governor on Boundary Matters, Alhaja Hadija Ahmed, and all other political functionaries and public servants who are here. I also want to recognize the consultant to the Governor on Water Resources, the former General Manager, Water Corporation, Alhaja Muinat Jaji. Our directors are here. I use Alhaja Olale as a point of contact and courtesies. I want to especially recognize and thank our guest lecturer, Imam Daud Sanusi, and his team. I want to recognize the Amira for Islamic Mission for Africa, Alhaja Amatulai Olaitan Ajibola. Our mothers, the Iyaloja Generals, Iyaloja General of Ogun State and the Iyaloja General of Yewa Land, Chief Mrs. Yemisi Abbas, the Iyaloja General of Remo, Chief Mrs. Olasode Abosede Oduaye, Iyaloja General of Egbaland, Chief Mrs. Adijat Oluwakemi Oloyede, and the Iyaloja General for Akile Ijebu, Alhaja Sariat Adeleye, and all other Iyalojas here present. I spotted in our midst the former chairman of Odogbolu Local Government. You are well recognized. All our Islamic women societies who are here. I have 21 societies on my book who are here. They've all been recognized before. FOMWAN, NASFAT, NACOMYO, Dawa Front of Nigeria, Ogun State Muslim Council, the Young Muslim Women Organization, Supreme Council for Islamic Affairs, Nawair-Ud-Deen Society of Nigeria, Ahmadiyya Muslim Jama'at, the Crescent Muslim Professionals, the Al-Wajud Movement in Islam, Al-Fatih Qorib, Saadatu Abadiya Movement Organization, the Al-Muminat, the Believing Women Organization, the Ansarudeen Society of Nigeria, Muslim Student Society of Nigeria, the Criterion, the Barakatu Dua Revivalist Movement of Nigeria, the Faficom Dawa Group, the Islamic Mission of Nigeria. You are all well recognized and welcome here today. All our brothers and sisters in Islam, all members of my family who are here, my children, my aides, my cousins, everybody who is here today, gentlemen of the press, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. All praises and glory be to Almighty Allah, who has granted us the opportunity to once again gather in this sacred month of Ramadan for another insightful Ramadan lecture. This gathering, now in its third edition, is a reflection of our collective dedication to seeking knowledge and strengthening our faith as Muslim women. I warmly welcome my dear sisters from various Islamic societies across Ogun State. Your commitment to the Deen, your devotion to learning, and your sacrifices in time and resources for Islam are truly commendable. May Almighty Allah continue to bless and reward you abundantly. I extend my deepest gratitude to our distinguished scholar for today, Imam Daud Idowu Sanusi, our scholar and accountant turned medical doctor.
For honoring our invitation and sharing his wealth of knowledge with us. We are indeed blessed to benefit from your guidance, and I pray that Almighty Allah continues to increase you in wisdom and knowledge and grant you the strength to keep serving the Ummah. As Muslim women, we hold a vital role in shaping our families, communities, and the society at large. Our faith is not just a source of personal strength, but a guiding light in all aspects of our lives. In a world filled with challenges, our ability to support one another, to stand firm in our beliefs, and to remain steadfast in our duties is what truly defines us. This tafsir serves as a reminder of the importance of unity, sisterhood, and the continuous pursuit of knowledge. Let us take inspiration from the lessons we have learned today and apply them in our daily lives, nurturing our families with love, raising our children with strong Islamic values, and contributing positively to our society. In these trying times, I urge us all to remain prayerful for our country, our leaders, and all those in positions of responsibility. May Allah guide us to make the right decisions for the progress and prosperity of our nation. For Allah has promised us, فَإِنَّ مَعَ الْعُسْرِ يُسْرًا. Verily, after every hardship comes ease. This year, I have extended invitations beyond representatives of Muslim women's societies to eminent female Muslim professionals and welcome our esteemed honorable judges, honorable commissioner, local government chairman, members of the House of Assembly, permanent secretary, Iyalojas, civil servants, and female politicians, who include our vice chairman and councillors. In that case, some of them are Christian. Your presence here firstly showcases the invaluable contribution women bring to leadership roles across different spheres of life. As Muslim women, we have a duty to be positive role models for our faith. We must also inspire and uplift one another, demonstrating that faith and excellence go hand in hand. Our journey in leadership is not just about occupying positions, but about shaping policies, influencing positive change, and mentoring the next generation of young Muslim women to rise with confidence and purpose. I thank everyone for their goodwill messages and pray that Almighty Allah will strengthen our kinship. I especially thank Alhaja Abbas for her passionate submission, her encouragement for our women to engage in politics, for her support for all of us, for her prayers for all the women in Ogun State. Alhaja, may Almighty Allah lengthen your life. May He continue to increase you in wisdom. I urge you all to take her advice. If you are not at the table, you are on the menu. It's as simple as that. I was at a forum recently, and one of our elders in the women's struggle, Iyom Josephine Anenih, she said, "What is it about being an activist? There is nothing in activism. As we are all seated here, if we want to take the decisions, and then there are some people outside the gate with their placard, we will take the decision. They will not affect what we're doing. They'll be standing there with their placard, oh, 35%, 50%, kìnìkan, kìnìkan, blah, blah, blah. But we are here. We can't even hear what's happening outside. We would have taken the decision, we would have finished. When they issued the press statement, they'll be doing, we no go gree, we no go gree. But they were not there when we were doing it. That is the meaning of if you are not at the table, you are on the menu. And we, the women, we have been on the menu for too long. Wọ́n ti jẹ wá máyé. So we too must get a seat at the table, whether it's the first inner seat or the seat behind the first inner seat. At least we can see the table. Bit by bit, our feet will get under the table and we put our elbows on the table. But even to stand in the room where the table is, we are close to Abi Alhaja. The way the table is there, some people are talking, you are just standing there looking at them. I just like, sir, excuse me, kí ló ṣe ẹ́ tó ń ṣe m m? Somebody will ask your opinion. But if you are at home, you just hear breaking news, bam. News to break you. Ó ti tán.
So please, it wasn't supposed to be a political thing, but me, I'm a politician, and I'm a female politician, passionate about women representation. So whenever I get the opportunity, I don't miss the opportunity. And for us to be relevant, just like the Honorable Commissioner has said, we have to have the tools. And that is why I'm always looking for ways to support women, to support youth, to get their foot on the ladder. And the best people to support are people who have competitive skills, education, training, careers, so that when they get there and they say, okay, let's remove people that don't have BSc, your name will still be there. Let's remove people that have 5 years experience and less, your name will still be there. By the time they, how can we remove this person? There's no criteria to remove person, so they will consider it. May Allah make it easy for us. Mo kí gbogbo wa pé asalaamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run dá wa sí. Nígbà tí a ṣe ètò yìí ní èṣí, àdúrà tá a gbà ni pé kí Ọlọ́run kó dá wa sí kí a tún rí ẹ̀mí. Ọlọ́run tó dá wa sí náà ká rí ẹ̀mí lágbára Ọlọ́run, eléyìí ò ní jẹ́ àṣemọ fún wa. Mo kí gbogbo àwọn Mùsùlùmá tí wọ́n dìde tí wọ́n wá. Ẹ ṣé, à ń pè yín, ẹ̀ ń jẹ́ ní agbára Ọlọ́run, a máa rí ara wa bá o. Mo dúpẹ́ lọ́wọ́ Sheikh wa tó fún wa ní oúnjẹ ẹ̀mí lénìí. In fact, bí ẹni pé ká má dúró ní àfi pé a ṣáà láti lọ kí Zuhr, bó ṣe ń mu láti bíbá ẹ̀ lọ́hùn fi ha lọ́hùn lọ́hùn sọ́hùn, tafsir gidi ni a ṣe, because wọ́n á tún kọ́kọ́ yà lọ, wọ́n á tún padà sórí ètò tí wọ́n fi lélẹ̀. Àwọn dẹ̀ ló mú topic fúnra wọn. Mo ní ẹ ṣáà mú topic tẹ́ bá rò pé ó máa bá wa lára mu, tó dẹ̀ jẹ́ pé ẹ máa rí ọ̀rọ̀ ìyànjú gbà wá. Mo dúpẹ́ lọ́wọ́ yín àti làdáni àtàwọn tó tẹ̀lé yín. Ọlọ́run á túbọ̀ máa lékún ìmọ̀ yín ní agbára Ọlọ́run, ẹ̀ bá níbi tí ó lérè. Gẹ́gẹ́ bí obìnrin Mùsùlùmí, iṣẹ́ pọ̀ lọ́wọ́ wa bí a ṣe ń tọ́ àwọn ọmọ wa, tí àwọn ọmọ wa náà tó jẹ́ pé a lè fi ẹ̀sìn yìí lé wọn lọ́wọ́ ní agbára Ọlọ́run, àwọn ọmọ wa ò ní ṣe tiwọn lọ́tọ̀. Ní ọdún yìí, a tún ti pọ̀ ju àwọn tó wá lè ṣe lọ. Àwọn sisters mi, àwọn adájọ́ wọn wà níbí, àwọn honourable tó ń represent wọn wà níbí, chairman, commissioner, gbogbo wọn tẹ́ pé a tún pè wọ́n pé ká tún fi hàn ara wa pé sẹ̀ ẹwà wà nínú Islam yìí. Àwa tá dẹ̀ jẹ́ obìnrin Islam tí à ń ṣe dáadáa, tí a wà ní àwọn ipò yìí, ká fi mọ ara wa. Ẹlòmíì wà níbí lẹ́nu, èyí ló ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé obìnrin adájọ́ wà tó jẹ́ Mùsùlùmí. Ara nǹkan tó máa mú kúrò bá wọn á padà lọlé lọ sọ fọ́mọ wọn pé yáyá túkà kò lè lọ ṣe law, ìwọ náà lè di adájọ́. Mo ti rí pé obìnrin Mùsùlùmí ó ń ṣe adájọ́. Bí Alhaja dẹ̀ ṣe sọ, àríkọ́ṣe ó máa ń sábà jẹ́ kí nǹkan yá èèyàn ṣe. Ẹ̀ tó dé hospital náà tó rí obìnrin tó jẹ́ doctor, á wò pé ọmọ mi yẹn náà mo fẹ́ kó jẹ́ báyìí. Bẹ́ẹ̀ náà ṣe jẹ́ deputy governor, kó mọ àwọn ọmọ yìí náà kó gbégbá òṣèlú, tá a bá ṣe tán ká tún filẹ̀ fún obìnrin ìmíì. Ọlọ́run á ṣe nírọ̀rùn fún gbogbo wa. Àwọn tó dẹ̀ jẹ́ òṣèlú náà tó ń gbàpótí, àwọn náà wà ní ibí báyìí. Assembly deputy speaker wa obìnrin, àtún ní chairman local government, àwọn vice chairman wà ní, àwọn councillor wa lọ. Ah, ẹ má bínú o, councillors, ẹ má bínú. Àwọn tó kọ protocol list ló ṣe omission yẹn. Àwọn councillors wa náà wà níbí báyìí tó jẹ́ obìnrin tí àwọn náà wá darapọ̀ mọ́ wa ní ibí báyìí lẹ́yìn láti fi hàn wá. Mo fẹ́ ká fi rí i pé kì í ṣe pé wọ́n ní wọ́n pé ẹ̀yin náà rí ẹ̀dẹ̀ rí gbogbo wa bá ṣe dúró yìí pé nǹkan yìí náà ó yẹ kó wù àwa náà ká máa tọ́ àwọn èèyàn wa sọ́nà. Wọ́n dẹ̀ tún ti sọ náà pé ọ̀rọ̀ tó wà lẹ́yìn, àfi káwọn obìnrin ká gbárùkù ti ara wa, ká má máa jẹ ara wa lẹ́sẹ̀ níbikíbi tá a bá wà. Ká kọ́kọ́ mọ̀ pé sisterhood yẹn ó ṣe pàtàkì. Tí obìnrin ò bá polongo obìnrin, àwọn ọkùnrin ò ní polongo wa o. Wọn ò fi ṣèkà o. Everybody ń du orí ara ẹ̀ ní alikari àti ọ̀nà báwo ló ṣe pé everybody ń du ẹ̀hẹ̀n. So wọn ò fi ṣèkà, wọn ò sọ pé mi ò fún ẹ, àmọ́ èmi náà fẹ́ jẹ́ kí èmi kọ́kọ́ jù fún ara mi. Kò dẹ̀ sí seat kankan tó kọ sílẹ̀ fún obìnrin. Even wọ́n ní ní north gan, àwọn ọkùnrin du woman leader.
So kò sí seat kankan, kò sí iṣẹ́ kankan tó máa sọ pé iṣẹ́ obìnrin nìkan ló ń ṣe. Bọ́kùnrin ṣe ń ṣe nurse lobìnrin ń ṣe, bọ́kùnrin ṣe ń ṣe teacher lobìnrin ń ṣe, ló ń ṣe engineer, kò sí. So àfi káwa náà ká gbìyànjú láàrin ara wa. A mọ̀ pé kíní yìí, iṣẹ́ tá à ń ṣe nínú ilé, pé à ń tọ́jú ọmọ, à ń tọ́jú ilé, à ń ṣe gbogbo ẹ̀, ó tún jẹ́ kí iṣẹ́ tiwa tún double ni, nítorí lẹ́yìn tí n bá ṣe deputy governor tán, mò ń padà bọ̀ nílé wá ṣe mummy, mo dẹ̀ ń bọ̀ wá ṣe ájíà aláàjì kí lẹ́ máa jẹ àti ìmáa yanjú yẹn náà tá a bá délé, gbogbo ẹ̀ náà ni. But Ọlọ́run á ṣe nírọ̀rùn, Ọlọ́run tiẹ̀ ti ṣe nírọ̀rùn fóbìnrin. Ọlọ́run ti fẹ́wọ̀n the greatest multitaskers láyé obìnrin ni, wọ́n ti mọ bọ́n ṣe ń ṣe. Mo dẹ̀ máa ń sọ, mo ti sọ ní last year náà, màá tún sọ nígbà yẹn pé behind every successful woman is a tribe of other women who have her back. Kò sí gbogbo wa tá a wà níbà alẹ́ èèyàn kan tá à ń fọmọ sí ilé pẹ̀lú ẹ̀, kò bá jẹ́ màmá wa, kò bá jẹ́ àbúrò, kò bá jẹ́ kankan. Níyàn bá bímọ, after 6 weeks ó láti padà lọ síbi iṣẹ́. Ẹni tó fọmọ ẹ̀ sílẹ̀ sí, ó trust ẹ̀ ni. Tẹ́ni ò bá dẹ̀ síbẹ̀, kò ní lè lọ. Kò bá jẹ́ ọmọọṣẹ́ ni o, kò bá jẹ́ ìyá, kò bá jẹ́ bí ìyá kọ́, wọ́n máa wà bẹ́ẹ̀. Bá ṣe wà ní ibi iṣẹ́ náà, wà á ti pè ọkọ sáré tó bá lọ jọ, sáré bá mi ra kinní kan lọ́jà, bá mi drop ẹ̀ sílé kí n tó dé, bla bla bla. Àwọn ọkùnrin oró gbogbo yẹn tó bá ti jáde lọ láàárọ̀ báyìí, ó parí nìyẹn, tó ti délé. Ọlọ́run dẹ̀ ń fún wa ṣe. Pẹ̀lú ẹ̀ náà, gbogbo àwọn màmá wa, wọ́n di head of service, wọ́n di judges, wọ́n di deputy speaker, pẹ̀lú pé wọ́n yọ síra wọn, yọ síra wọn. Oore ọ̀fẹ́ Ọlọ́run ní agbára Ọlọ́run, Ọlọ́run á máa ṣe nírọ̀rùn fún gbogbo wa. Mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún gbogbo ẹni tó wà. Bí kọmíṣánná ṣe sọ, ó dàbí pé àwọn chairs yẹn wọn ò fẹ́ tó ní ọdún láti di next year, àtúnwò bá ṣe máa ṣe, nítorí ìfẹ́ náà ni ẹ fi wá. Mummy wa sọ wípé àwọn èèyàn nífẹ̀ẹ́, ìfẹ́ lèmi rí ní ojú gbogbo ẹni tó wà níbí báyìí o, pé wọ́n nífẹ̀ẹ́ ni wọ́n ṣe wá o. Mélòó mélòó invitation téèyàn máa send tó máa ní ó rẹ̀ ọ̀tá àwọn, àwọn ò lè wá. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a pè yín, ẹ wá. Lágbára Ọlọ́run, Ọlọ́run ní fi kankan ní wa ṣàwátì. Tó bá tún dọdún tó ń bọ̀, bá ṣe tún máa pé ká tún máa pọ̀ jù báyìí náà nìyẹn. So mo dúpẹ́ púpọ̀ ní ọwọ́ yín. Èyí tó kù nínú oṣù Ramadan yìí, Ọlọ́run á ṣe nírọ̀rùn fún wa. Imam ti sọ fún wa pé ká má sùn púpọ̀ tàbí ká má sùn rárá, ká má sùn, pé ká try as much as possible ká wá ojú rere Ọlọ́run nínú ọjọ́ mélòó kan tó kù yìí. Ní agbára Ọlọ́run, Ọlọ́run á gba gbogbo àdúrà wa, gbogbo pẹ́pẹ́ fúru wa, Ọlọ́run ò ní dàlú wa láyà. Agbára Ọlọ́run, gbogbo wa náà ni a máa rí ẹ̀yìn oṣù tí a dẹ̀ tún ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Jazakallahu khairan.